Èyí lé o, àwọn agbébọn jí ọ̀gá iléèwé tó gbowó ìtúsílẹ̀ lọ fún wọn gbé. Ìyàlẹ́nu ni ìgbésẹ̀ tí àwọn agbébọn tó jí àwọn èèyàn kan gbé sì ń jẹ́ fún gbogbo ẹni tó gbọ́ pé níṣe ni wọ́n tún mú ẹni tó gbé owó ìtúsílẹ̀ lọ fún wọn sílẹ̀, tí wọ́n sì ní kí àwọn mọ̀lẹ́bí ọkùnrin náà tún mú owó ìtúsílẹ̀ míì tó jẹ́ tiẹ̀ náà wá. Aláròyé gbọ́ pé àìpẹ́ yìí ni àwọn ajínigbé ọ̀hún wá jí ẹnìkan gbé lágbègbè Birni níjọba ìbílẹ̀ Birnin Gwari nípínlẹ̀ Kaduna, ṣùgbọ́n tí ọ̀gá àgbà iléèwé kan tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ fara rẹ̀ sílẹ̀ pé òun máa lọ gbé owó ìtúsílẹ̀ táwọn ọ̀daràn ọ̀hún ń béèrè fún wọn nínú igbó kìjikìji kan tí wọ́n wà. Wọ́n dá owó ọ̀hún jọ, lẹ́yìn náà ni wọ́n kó fún ọ̀gá àgbà ọ̀hún pé kó gbé e lọ fáwọn agbébọn ọ̀hún níbi tí wọ́n wà gan-an. Ṣùgbọ́n bí bàbá náà ṣe dé ibi tí wọ́n júwe fún un pé kó ti gbé owó ọ̀hún wá pàdé wọn ni àwọn agbébọn yìí tún ki òun náà mọ́lẹ̀ tí wọ́n sì jí i gbé lọ. Gbogbo ẹ̀bẹ̀ àti àrọwà tí ọ̀gá àgbà iléèwé náà ń bẹ àwọn oníṣẹ́ ibi ọ̀hún, ẹ̀yìn etí wọn ló ń bọ́ sí. Sẹ́nitọ̀ Shehu Sani tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kínní ọdún 2024 yìí sọ pé ọjọ́ kẹta rèé tí ọ̀gá àgbà iléèwé náà ti wà láhàámọ́ àwọn agbébọn ọ̀hún tí wọ́n sì kọ̀ tí wọn kò tú sílẹ̀. Ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ báyìí ni pé kí wọ́n tún mú owó ìtúsílẹ̀ mìíràn wá fáwọn kó tó di pé àwọn máa ju ọ̀gá àgbà ọ̀hún sílẹ̀ pé kó máa lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.